Mojúbà lénìí, àjúbà yìí tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́, mojúbà ọkùnrin, mojúbà obìnrin, bàbá bàbá ìbá yèyé. Orúkọ mi ni Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù ní ìlú Igbó Olómù, ní Ọlọ́wọ̀ bus stop ni mo wà tí mo ti ń dábìrà fún omi tútù tí mo fi ń gbànìyàn sùn. Nípa orí bíbọ, orí bíbọ, wọ́n ní òrìṣà tó ń gbéni bí orí òsì. Nígbà tó rí ń gbéni, kí lòrìṣà ń wò? Òrìṣà tó ń gbéni bí orí òsì. Torí pé kí ni tí gbogbo òrìṣà bá sá fún ni, òrìṣà orí kì í sá fẹ̀dá. Orí ló ń kóni yọ, orí ló ń kóni yọ lọ́wọ́ ewu gbogbo. Orí ló ń gbèyàn dépò ọ̀la, ló fi ń ṣe rere láyé. Orí mi gbè mí kí n lájẹ́, orí mi gbè mí kí n lọ́lá, orí mi wá gbè mí kí ewu tó jẹ́ tèmi lórí ọmọ lórí ara mi. Orí gbogbo wa gbè wá níjà o, orí á ṣẹ́gun, ẹlẹ́dàá ṣẹ́gun báyìí. Ọdún ayọ̀ lọ́dún ìbàjẹ́, orí á lànà orí fún gbogbo ẹ̀dá. Etí tó ń gbọ́ mi báyìí, nínú ọdún orí wa lànà orí fún mi báyìí. Orí orí kọ̀ọ̀kan ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Orí làbá bọ àbáfòrìṣà sílẹ̀. Orí ni kẹ́ ẹ gbá mú, orí ni àbọ̀ ọ̀nà àbáyọ ẹ̀dá ní gbogbo ọ̀nà. Torí orí ló ń ṣe gbogbo nílé ayé. Orí ẹ̀ ní gbèyàn níjà, orí yín á gbè yín o, orí bàbá gbè yín, orí ìyá yín á gbè yín. Ẹ̀ láṣeyọrí, ọdún ayọ̀ lọ́dún máa já sí gbogbo ẹ̀dá. Etí tó ń gbọ́ mi báyìí, orí yín á gbé yín débi ọ̀la. Iwájú báyìí ni orí ojúgun ń gbé, orí yín á gbé yín dé orí iwájú, ẹ̀ máa fi dé ìrẹ̀yìn ní gbogbo ọ̀nà. Orí bíbọ ó jẹ́ ohun tó dáa púpọ̀ jù ní gbogbo ọ̀nà. Torí gbogbo ìṣẹ̀dá kọ́ lóògùn bá lára mu. Ṣùgbọ́n ìṣẹ̀dá tó ń bọ orí ẹ̀ ní gbogbo ìgbà, ó di dandan kó jẹ́ ènìyàn ńlá lórí òkè yèèpẹ̀. Gbogbo ìṣẹ̀dá tó ń bọ orí ẹ̀ báyìí, orí á máa ṣẹ́gun fẹ́dà. Nítorí pé kí ni tá a bá ní orí rèé, orí ńjọ́ tó ti ń bí pọ́n, ó ń bọ́ ẹ, ǹjọ́ tiẹ̀ fún ẹ lóúnjẹ rí, òun lọ̀tá fi ń wọlé síyàn lára. Gbogbo ìṣẹ̀dá tó bá ń bọ orí ẹ̀, orí ò ní gbàbọ̀dè. Orí gbogbo etí tó ń gbọ́ mi ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dá wọn ò ní gbàbọ̀dè o. Àríwá á ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run alájẹ Ọlọ́run ńlá bàbá wa á jẹ òun.
Tá bá tẹ̀ fẹ́ pé a fẹ́ kàn sí yín, báwo la ṣe lè dọ́dọ̀ yín àti pé kí ni àwọn fóònù nọ́mbà wo ni náà la lè pè yín sí mà?
Tí ẹ bá fẹ́ kàn sí mi, tẹ bá ti dé, tẹ bá ti wọ mọ́tò, ẹ ní ẹ lọ sí Ìkòròdú, ẹ bọ́lẹ̀ ní Agric bus stop, ẹ ní pẹ̀ ń lọ sí Igbó Olómù ní Ọlọ́wọ́ bus stop, ẹ béèrè Ìyá Ọ̀ṣun Olómi Tútù ń bẹ, Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù. Mo jẹ́ni tí gbogbo ayé mọ̀ púpọ̀ ní Igbó Olómù ni mo wà.
Nọ́mbà yín mà?
Nọ́mbà mi ni 08059611480.
Ẹ pè lẹ́ẹ̀kan.
08059611480.
Ká tó máa lọ, ẹ bá wa súre fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá, gbogbo ojú tó ń wò wá.
Gbogbo ojú tó ń wọ̀ wá báyìí, ọdún tá a wọnú ẹ̀yọ́, ọdún ayọ̀ ló máa já sí o. Ìdùnnú la máa fi lògbà báyìí. Gbogbo àwọn tó ń darí wa báyìí, Elédùmarè ọba mi òkè báyìí, á kọ́ wọn mọ̀ ọ́ ṣe. Àìnímọ̀ ṣe, wọn ò ní gbé bá wọn báyìí. Ìjọ máa bí jó, àyà máa báyọ̀ báyìí. Gbogbo ọdún tó wá la ọdún ìjà, ọdún yìí ọdún ayọ̀ ló máa já sí fórí kọ̀ọ̀kan báyìí. A mà ní jòkó o, a ò ní fẹsẹ̀ wa ní lọ síbi tó ti máa pa wá báyìí. Ìdùnnú la máa fi lọ́dún yìí báyìí. Gbogbo ẹni tó ti lé nǹkan ní ọdún tó kọjá tí kò tẹ́ lọ́wọ́, nínú ọdún yìí ayọ̀ ló máa já sí. Nítorí ọ̀nà kì í dí má gbàrà kó má ríbi ṣàn lọ. Ọ̀nà àti sórí oríire orí kọ̀ọ̀kan tó ń gbọ́ mi báyìí, ọ̀nà àti sóríire wọn ò ní dí mọ́ wọn. Torí ọ̀nà kì í dí mẹ́dìyẹ kó má débi àbá ẹ̀. Ọ̀nà àti sóríire orí kọ̀ọ̀kan kò mà ní dí mọ́ báyìí. Wọ́n nítorí gbàtọ́wò gbàtọ́lá ló ń láyé oyin, ayé orí kọ̀ọ̀kan yóò nìkan báyìí. Wọ́n nítorí àkígorí igi ká tó kátàrẹ, ẹ̀ mà ní nàgàkẹ́ tó jẹun o, ẹ̀ sì ní fọ̀yàyà jẹ oúnjẹ ọ̀tá yín báyìí. Nítorí pé kí ni àkígorí igi ká tó kálá, ẹ̀ ní nàgàkẹ́ tó máa dípẹ́ ń jẹun ọmọ báyìí. Gbogbo ìṣẹ̀dá tó ń gbọ́ mi báyìí, àwọn ọmọ yẹn á yàn sí rere báyìí, inú yẹn á dùn, akàn yẹn á balẹ̀ báyìí. Ní àsìkò ọdún ọdún tá a wà yìí báyìí, ní orígun mẹ́rin ayé, àwọn tó láyé báyìí, wọ́n á máa fi ọwọ́ wọn báyìí, wọ́n á fi bá yín lò báyìí. Ẹ̀ ní rí ìbínú ayé orí kọ̀ọ̀kan tó ń gbọ́ mi báyìí. Inú ìdùnnú àtayọ̀ báyìí ló máa já sí báyìí. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ẹ̀yọ́nú ayé la máa máa rí, àní rí ìbínú ayé. Ọdún tá a wà nínú ọdún ayọ̀ ló máa já sí fún gbogbo orí kọ̀ọ̀kan o. Àṣẹ ọlágbárùmọ̀lẹ̀ ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀ o.
Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Orúkọ mi ni Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù, ní ìlú Igbó Olómù ni mò ń gbé, ní Ọlọ́wọ́ bus stop. Tẹ bá ti béèrè pé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù ti Igbó Olómù ní Ọlọ́wọ́ bus stop ní Mọ̀rúfàdéwálé nọ́mbà 3 ni mò ń gbé.
Ẹ ṣé mà, a máa rí yín bá.
Àṣẹ o.
Ìyá jẹ́ o.